Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀ Ẹ̀kọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, àwọn ọkùnrin ló máa bá wí. Tí ọkùnrin bá ti tó certain age ní life wọn, kò yẹ kó máa ṣe ìṣekúṣe pẹ̀lú, especially àwọn tó níyàwó ni. Ó yẹ kó jáwọ́ nínú pé kó máa yan àlè àbí kó máa tẹ̀lé àwọn obìnrin níta, or kó máa fẹ́ bá àwọn ìyàwó àwọn ọ̀rẹ́ wọn sùn àbí àwọn obìnrin míì tí wọ́n ní ọkọ, even ẹni tó lọ́kọ. Because at a certain stage, ó yẹ kí èèyàn ti learn from mistakes tí wọ́n ń ṣe láti kékeré, because àlè yíyàn kò gbé anybody. Bí ọ̀rọ̀ ọkọ mi tó máa ń sọ, kò sí òbò ọ̀fẹ́. Firstly, tí wọ́n bá yan àlè, ó máa cost ẹ ní nǹkan kan. Bóyá owó ni o, bóyá time ni o, bóyá headache ni o, stress ni, ó máa cost ẹ ní nǹkan because wọ́n máa fẹ́ juggle ìyàwó àti àlè. So sometimes people will be stressed out, and a lot of àwọn ọkùnrin tó máa ń yan àlè, wọ́n máa ń ṣe nǹkan síta ju inú ilé lọ, tó yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí èèyàn tọ́jú ilé o, torí ilé làbọ̀ sinmi oko. A lot of ọkùnrin la ti rí tó jẹ́ pé ìgbà tí wọ́n ní owó lọ́wọ́, wọn ò tọ́jú ìyàwó. Wọn owó yẹn wá sá fẹ́rẹ́ fún wọn sìn, wọ́n wá fi kanra mọ́ ara wọn, fi kanra mọ́ ìyàwó, wọ́n fi kanra mọ́ àwọn ọmọ wọn. Kò sẹ́ni tó rán yàn ṣẹ́. There's some mistake láyé yìí, ó yẹ ká learn from it ni. Even though we cannot dwell on it, but we learn from it and move on. At a certain age ní life yẹn, ó yẹ kọ́kùnrin jáwọ́ nínú àlè yíyàn, especially ní òde ìsìn tó yẹ pé oríṣiríṣi àrùn ló wà níta. And a lot of times tíyàn bá ń bá obìnrin sùn, ó mọ nǹkan tó wà lára àwọn obìnrin tí òun bá sùn yẹn. Ṣé àrùn la fẹ́ sọ ni? Àbí kó má lè ráyè tọ́jú ilé? So ó yẹ kíyàn jáwọ́ ní ìwà pálapàla bẹ́ẹ̀. Then kó ọkùnrin má gbàgbé pé a lot of times tí obìnrin bá dúró tí èèyàn tó dúró tọkọ wọn, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, obìnrin máa ń ní plan B o. Irú ẹ̀ la máa rí ní ọjọ́ iwájú tí nǹkan kan máa ṣẹlẹ̀ sọ́kùnrin yẹn, tóbìnrin yẹn máa fọkùnrin yẹn sílẹ̀, tó máa blame obìnrin yẹn. But ẹni tó wà nínú marriage ló mọ nǹkan tóbìnrin yẹn ti rí. Ṣé ọkùnrin tó ń gbóbìnrin wá sílé wá bá ìyàwó ẹ̀ nílé ńsìn tó máa ní kó claim right ẹ̀? Àbí ọkùnrin tó jẹ́ pé ojoojúmọ́ kò ní sunlé? Báwo lobìnrin yẹn ṣe fẹ́ wà happy pẹ̀lú ẹ̀? So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. At a certain age, ó yẹ kí èèyàn jáwọ́ nínú ṣìnà. Ṣìnà ò pé èèyàn, ó máa ń waste time, ó máa waste owó. Time tó yẹ kó ní láti bá ìyàwó ẹ̀ jíròrò nǹkan tí ẹ fẹ́ ṣe nípa life yín, láti bá àwọn ọmọ ẹ ṣeré, you are spending it with somebody else outside. Tó bá dá gbúránsì tó sówó mọ́, wàá fẹ́ kí ìyàwó yẹn máa manage pẹ̀lú ẹ. Then kí ni èèyàn tẹ̀ ń show àwọn ọmọ èèyàn náà nípa nǹkan bẹ́ẹ̀? Because we have to teach our children ways to go. A lot of times they will stick by it. Kì í ṣe pé gbogbo wọn náà ló máa stick by it, but sometimes children learn by what they see. Tí ọkùnrin bá ń ṣe ṣìnà, tí àwọn ọmọ ẹ̀dẹ́ máa tó bá mọ̀, sometimes àwọn ọmọ yẹn náà lè grow up, not all of them, they may grow up to be like the dad, which is not good. Kí ni example tá à ń show fáwọn ọmọ wa? Then àwọn ọkùnrin míì náà tó bá ń bá àlè sùn níta, wọn ò ní lo condom láti bá wọn sùn. What about disease? Tí role yẹn bá shift, do you want your wife to bring disease back to you, to the house, tó máa máa nurse? Because àwọn disease míì, they are incurable, they are life threatening. So yẹ kíyàn mọ nǹkan tó fẹ́ ṣe ní èjì. Kò sí ẹni tó máa sọ pé a lot of men will do ṣìnà, because orí méjì lọkùnrin ní, orí ńlá àti orí kékeré. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, eléyìí á sùn. Tẹ́lẹ̀ bá tó bá ń ṣiṣẹ́, eléyìí á sùn. So vice versa. So ó yẹ ká lo brain wa pé at a certain age, ó yẹ ká jáwọ́ ní ìwà pálapàla, because kò sí nǹkan tí wọ́n fẹ́ gain níbẹ̀. I have seen a lot of men tó jẹ́ pé wọ́n ti destroy life wọn by àlè yíyàn. Ẹlòmíì, apartment ló ń gbé, ó máa ra ilé fóbìnrin níta. Ṣó make sense? Ẹlòmíì, ìyàwó ọ̀kadà ló fi ń gbà ọmọ lọ sí school, ó máa ra mọ́tò fún girlfriend níta. And àwọn girlfriend tó bá mọ àwọn nǹkan míì tí ìyàwó ń gbà lọ́wọ́ ọkùnrin, a lot of things tí èèyàn ń go through pẹ̀lú wọn, they will be amazed.
Because obìnrin ó máa ń bo ọkọ ẹ̀ láṣìírí a lot of times, but kọkùnrin má gbàgbé pé àṣesílẹ̀ làbọ̀ á bá o. Ó lè má tọ́jú ìyàwó ẹ̀ sí tó kò fẹ́ kó dúró tiẹ̀. Bí ọ̀rọ̀ màmá mi, ọkùnrin míì ló máa ń kó bàtà ìyàwó ẹ̀ síta. Tí ebi bá pa obìnrin gbà míì jù, ó máa ṣe àṣemáṣe kan tó ò fẹ́ ṣe á ṣe, because we've seen it. A lot of obìnrin wọ́n á yan àlè torí àwọn ọmọ wọn, kó lè gbé oúnjẹ sórí table fún àwọn ọmọ wọn. So therefore, mo kàn ní kí n sọ eléyìí fún àwọn ọkùnrin. A lot of times, ẹ jẹ́ ká jáwọ́ nínú ìwà pálapàla, kò pé èèyàn. Then ẹni tí ò bá fẹ́ kó bímọ fún ẹ, má sùn tí o, or kó lo condom, because tó bá lo condom, you might end paying 18 years of child support fún ọmọ tó bá bí fún ẹ. DNA tó bá ti ṣe, tó bá sọ pé wọ́n ló bí, o máa tọ́jú ọmọ yẹn. Then ó yẹ ká ní discipline, ó yẹ ká ní integrity. For men, you have to have discipline, because àwọn kan wà tó bójú mu, tó yẹ pé tó bá ká ẹ̀wọ̀n mọ́ bẹ́ẹ̀, olúwẹ̀ ó máa bọ́ lọ́wọ́ onítọ̀hún ni. Kò yẹ kí èèyàn ṣe. So ẹ jẹ́ ká jáwọ́, especially àwọn ọkùnrin. Màá ṣe tàwọn obìnrin later. Ẹ jẹ́ ká jáwọ́ ní ìwà pálapàla. Let's do something tó yẹ pé kò ní stress wa out, tó yẹ pé àwọn ọmọ wa, inú wọn máa dùn pẹ̀lú wa, àwọn ìyàwó, inú wọn máa dùn pẹ̀lú wa. Wọ́n tẹ̀ tún máa fàdúrà ràn ọkọ wọn lọ́wọ́. Kì í ṣe obìnrin bí tó yẹ pé èpè ló máa finú ṣẹ́, bó tẹ̀ ṣẹ́ síta, ó máa ṣẹ́ sínú, because tó bá tọ́jú obìnrin, a kì í ní memory loss o. Tó o bá dẹ̀ tọ́jú wa náà, a kì í ní memory loss. We put it in our left hand, a ní fi jẹun. But ẹ jẹ́ kí ẹ̀tọ́ kí àwọn ọkùnrin kan tọ́jú ìyàwó wọn, torí òní kọ́, torí ọ̀la ni, because tó yẹ pé àwòràwọ̀ ni wá, àwò pé òkè nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí wa, but à ń ṣe àwòràwọ̀. Ẹ jẹ́ kí ọkùnrin kó jáwọ́ ní ìwà pàlàpàlà. At a certain age, kò yẹ kó máa báyàn ní ibi ṣìnà. Then when you are sneaky doing things, it's not right. Kì í ṣe pé mo máa wo fóònù ọkọ mi ò bọ́. Tí wọ́n bá ti ń wo fóònù jù, tó máa mú káàkiri, ó fẹ́ lọ tó mú dání, ó fẹ́ lọ yàgbó mú dání, ìyàwó ò lè sọ pé ó tẹ̀ hand ẹ ní fóònù pé, "Ah, ọkọ mi ò, fóònù ẹ̀ ń dún," wàá ti wà panicky. All those stress ó ń affect heart wa. Kò jẹ́ níka, kò ní dá kí a fi ọwọ́ ara wa ṣera wa. So nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ nìyẹn. Ẹ jáwọ́ nínú àgbèrè, ẹ ṣe nǹkan tó bójú mu. Ọlọ́run ò fẹ́ àwọn nǹkan míì tí yàn ń ṣe. Àwọn míì àti ẹ̀ tún máa fẹ́ àwọn ọmọ under age. That's rape. Tó bá múyàn nínú ìdí bẹ́ẹ̀, it's rape, ó lè máa lọ sẹ́wọ̀n. Nàìjíríà náà ti máa ń bo àwọn nǹkan míì mọ́ sí abẹ́ carpet, but nísìnyí wọn kì í bò sábẹ́ carpet mọ́ o. Olúwa jìyà o. Ọlọ́run ọba tó dọ́jọ́ ní a máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa ní bọ́jọ́ lọ, ọjọ́ lọ́jọ́ lọ. But ẹ jẹ́ ká ṣe nǹkan pẹ̀lú sense. Ẹ jẹ́ ká wà discipline, ká ní integrity, ká wà honest, ká má purọ́ tanra wa, because gbogbo nǹkan tá à ń ṣe, ó hàn kedere sọ́lọ́run bí èèyàn ò tiẹ̀ rí. We can fool some people sometimes, but we can't fool all the people all the time. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.